Bismillah, alhamdulillah, wasalaatu wasalaamu ala rasulillah. Adàpẹ́ fún Ọlọ́run, atọ́rọ ìkẹ́ àti ìgẹ̀ fún Ànábì wa Muhammad. Èyí ni ètò yín, ètò wa, Fiqhul Ibadat, ibi tí a ti máa ń ṣe àlàyé fúnra wa nípa ntọ́yẹ ká mọ̀ lójúpọ̀nà bó là á ṣe jọ́sìn fún ọba Allah. Ìjókòó tòní lágbára Ọlọ́run ọba, ó ní ń ṣe pẹ̀lú àwọn tá a jẹ́ obìnrin púpọ̀ jù. Ẹ dákun, ẹ̀yin màmá, mo fẹ́ kẹ́ ẹ fi ara balẹ̀. Àwa tá a jẹ́ ìyàwó, àwa tá a jẹ́ sisítà àti ìlọ́kọ náà, ọ̀rọ̀ yìí ọkàn wa o. Tá bá sọ pé ọkàn àwọn obìnrin, kìí ṣe obìnrin nìkan náà lọ́kàn o. Rẹ tó jẹ́ ọkọ fún ìyàwó, ọkàn wọn náà, látàrí pé lára ojúṣe rẹ tó yẹ kó o ṣe fún ìyàwó ni pé tàlímùhà amọ̀rọ̀dínníhà, ìkọ́ obìnrin lẹ́kọ̀ọ́ nípa àlámàrí ẹ̀sìn rẹ̀. Tá bá ń sọ nípa ẹ̀sìn, ẹni pé ojúpọ̀nà bò là ṣe jọ́sìn fún Ọlọ́run àtàwọn ìdájọ́ míì léyìí tó ṣe pé obìnrin bùkátà sí. Rẹ̀ tó jẹ́ ọkọ, ìwọ lọ́ọ̀lọ́ ọkọ wa, ọ wàá ṣe àlàyé rẹ̀ fún ìyàwó rẹ̀. Ní tí mò ń gbìyànjú láti sọ ni wípé ìjókòó tòní a máa sọ nípa ahkamul haid, àwọn ìdájọ́ ètò rọ̀pọ̀ mọ́ ẹ̀jẹ̀ éélà, ẹni pé ẹ̀jẹ̀ oṣooṣù ètí máa ń jáde lára àwọn tí wọ́n jẹ́ obìnrin. Abẹ́lẹ́ ọba subhanahu wa ta'ala kó jogún àgbọ́yé tó jìndò fún ẹnì kọ̀ọ̀kan wa. Bá a ṣe wí òní, èkíní, a ó kọ́ máa kí ni nǹkan tí a ń pè ní alhaidọ̀ yẹn lọ́dọ̀ àwọn onímọ̀ lẹ́yìn tá a bá ti sọ lábala lógọ̀ tán. Ọdún wo lobìnrin ó tó kó tó di pé ọ̀dẹ̀ tó ṣe pé yóò máa ṣe nǹkan oṣù? Ọjọ́ mélòó lobìnrin fi ṣe é ná? Àbákan náà, obìnrin tí bá ń ṣe nǹkan oṣù lọ́wọ́, àwọn nǹkan wo ló gbọ́dọ̀ jìnnà sí? Àbáwọn nǹkan wo ni wọ́n tún gbọ́dọ̀ ṣe sí obìnrin ìgbẹ́ látọ̀dọ̀ ọkọ rẹ̀ sí? Gbogbo eléyìí lágbára Ọlọ́run bá a máa mú ẹnu bá. Wala taqulanna li shay'in inni fa'ilun dhalika ghadan illa an yasha Allah. Ẹ já bẹ̀rẹ̀ láti rí alhaidọ̀ lọ́gọ́tàn. Tá bá sọ nípa haidọ̀ nínú èdè Lárúbáwá, sayalanu oníjẹ́bẹ̀, kí nǹkan ó sàn lọ ká sàn bọ̀, tàbí jàríyánuhù ní ti ń jẹ́ alhaidọ̀ nù lọ́dọ̀ àwọn àfọ̀ ní lọ́ngọ̀. Ẹni pé jàríyánu ṣẹ́yìn, kí nǹkan kó sàn kó rìn lọ kó bọ̀, ní ti ń jẹ́ haidọ̀ nù lọ́dọ̀ àwọn àfà, lọ́dọ̀ àwọn onílọ́gà. Ṣùgbọ́n lọ́dọ̀ àwọn àfà, oríṣiríṣi tàrífàt òní fún haidọ̀. Lára ẹ̀ ni pé damun yakhruju min rahimil mar'a, ẹ̀jẹ̀ kan ní tí máa ń jáde láti bí àpò bí obìnrin fi ayyamin mu'ayyana, láwọn àkókò kan tó ṣe pé wọ́n ti ṣe àdáyanrí rẹ̀, yẹn ni pé ó láwọn àsìkò tí ó wà, ó lásìkò tó ṣe pé yóò mọ́wọ́ dúró. Ẹ̀jẹ̀ tí wọ́n ń jáde yìí min gairi sábàbìn, kẹsì kí bóyá obìnrin ṣubú àbọ̀ sàárẹ̀ àbí nǹkan kan ńlọ́fà o, bí kò ṣe pé ẹ̀jẹ̀ àdámá ni bí ṣe máa ń jáde lára obìnrin òǹlẹ́lẹ́yìn. Ọ̀pọ̀lọpọ̀ obìnrin, ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyá tí wọ́n jẹ́ ìyá gidi tí wọ́n lágbọ́yé, inú wọn á máa dùn nígbà tí wọ́n bá gbọ́ wípé ọmọ àwọn ti bẹ̀rẹ̀ sí ní ṣe nǹkan oṣù, látàrí wípé obìnrin tí ó bá ṣe nǹkan oṣù kò wọ́pọ̀, wọn kì í sábà láǹfààní láti lóyún bìlìntà sí pé wọ́n wà bímọ. Abẹ́lẹ́ ọba subhanahu wa ta'ala, gbogbo wa tá à ń gbọ́ wa yìí, tá à ń wò wá yìí, yálà àjẹyàwó lé ni, ìyálàjẹ́ ni, ọmọgìlàjẹ́ ni, àwọn ọmọ wa, Ọlọ́run ò jẹ́ kí wọ́n ní àlùbáríkà o, Ọlọ́run jẹ́ àjèrè wọn o, má jẹ́ wọn wá bí wọ́n ṣe wá sáyé lásán o, ọlá ìpè méjì rẹ̀ Ọlọ́run, ọlá la ilaha illallah. Yẹn bí tá a bá ń sọ nípa dámọ̀ haid, ẹ̀jẹ̀ kan ni tó ṣe pé ẹ̀jẹ̀ àdámá obìnrin tó láwọn àsìkò léyìí tó ṣe pé ìmọ̀ jáde, kò sí ní tayọ àsìkò. Kẹsí bí àárẹ̀ kan ńlọ́fàá tẹ́jẹ̀ tí fi ń jáde, kì í ṣe pé nítorí pé obìnrin bímọ ńlọ́fàá, àbó ṣubú, àbó farapa, so yóò sá jáde ní láwọn àsìkò kan. Táwọn àsìkò bá ti tó, yóò sì tún mọ́wọ́ dúró. Ní tí wọ́n ń pè ní dámùl haidọ̀ òǹlẹ́lẹ́yìn. Dámù haidọ̀ yìí, kí ni ìròyìn rẹ̀? Bóun láti mọ̀ pé ẹ̀jẹ̀ yìí ń tó jọ ẹ̀jẹ̀ haidọ̀ ni? Ìkíní ni pé aswad, àwọ̀ rẹ̀ ni pé yóò dúdú dúdú gan, ka'annahu muhtarikun min shiddati shiddati sawadi, látàrí pé ó dúdú pọ̀, Bí ìgbà pé ó jóná bẹ́ẹ̀ lẹ̀jẹun òní yóò ṣe rí. Ó dúdú dúdú wọn á dàbí ìgbà pé ó jóná látàrí pé ó dúdú pọ̀. Bákan náà kẹ̀rí òrọ̀ ẹ̀hátì, òórùn ẹ̀jẹ̀ haidọ̀, òórùn tó ṣe wípé èèyàn kórìíra nìyí, èèyàn fẹ́ gbọ́. Kódà àwọn àfáà tún sọ pé tashal mar'atu bi hararatin shadida, àsìkò tóbìnrin bá ń ṣe nǹkan oṣù lọ́wọ́ yóò máa fura mọ́ pé ara àwọn ń gbóná bíi láti inú tàbí láti ta. So ẹ̀jẹ̀ yìí òní a máa ń pè ní dámù haidọ̀. Tọ́yìb, ọdún mélòó lobìnrin ó wà jẹ́ kó tó di pé ó máa ṣe nǹkan oṣù? Ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ làwọn àáfàá sọ, ṣùgbọ́n èyí tó tẹ̀wọ̀n jù ni wípé kò ní ọdún kan pàtó, bí ọdún 8 àbọ̀dún 9 àbí 10 tóbìnrin ó tó kó tó di pé yóò máa ṣe nǹkan oṣù. Ó lè rí lẹ́yìn ọdún 10, ó sì lè rí kó tó tó àwọn ọdún tí wọ́n kà lẹ́hùn. Ìyẹn ni pé gbogbo ìgbà tóbìnrin bá ti lè rí ẹ̀jẹ̀ tó bá ti lè jáde láti ojú ara rẹ̀ pẹ̀lú àwọn àròyìn tá a kà á lẹ́hùn, ìyẹn ni pé ó dúdú, òórùn kò sì da, ó dúdú bí ìgbà pé ó jóná, tó sì ń fura mọ́ pé bí ìgbà pé òun ní feeling pé ara òun ń gbóná. So ajẹ́pẹ̀rù ẹ̀jẹ̀ báwọn dámúlẹ̀ haidọ̀ òlélẹ́yìn. Ó sì ń tọ́ka sí wípé irú ọmọbìnrin báwọn fún ìgbà àkọ́kọ́ òun náà ti bàlágà nù, ó ti di ẹni tó ṣe wípé tó bá ṣe dáadáa wọ́n kọ́ lẹ̀, tó bá tún ṣàìdá náà wọ́n ó tún kọ́ lẹ̀ fún nígbà kejì. Ló fi jẹ́ pé àwa tá a jẹ́ òbí a bùkátà sí láti máa ṣe àkíyèsí àwọn ọmọ wa. Ọmọ tó bá ti á di pé ó ń ṣe nǹkan oṣù, àwọn òbí á tún fi sẹ́kúnṣẹ́ o, kò gbọ́dọ̀ rìnrìn kúnrin o, kò gbọ́dọ̀ súnmọ́kùnrin o. Tọ́bí lè ṣe bẹ́ẹ̀ tí ó sì tí ì lọ́kọ sì ná ń lọ ṣeun, oyún sì lè tibẹ̀ kó tibẹ̀ jáde. Abẹ́lẹ́wọ̀n bá subhanahu wa ta'ala wọ́n mọ̀ já wọn, wọ́n mọ̀ jẹ́ wọn lóyún àpété tí wọ́n fi lọ sílé ọkọ. Ìjọ tí àwọn àtọkùn tí wọ́n bá ríra lẹ́yìn tá a bá ṣe ákídù tí wọ́n ṣe wàlímà tán, ẹni kó jẹ́ kí wọ́n lè tún àwọn mọ̀jà bí mẹ́ta ní òní ká o, ọmọ ọlọ́mọ ọlọ́mọ fi sọ̀kan wọ̀ ọlá ìpín méjì lọ́lọ́run ọlá la ilaha illallah. Yẹn ni pé n tá a fẹ́ fàyọ ni wípé kò sí sínú kan, kò sí ọdún kan pàtó pé tọ̀ tómi bá ti pé iye ọdún báyìí o, ó ti á di ní ó máa ṣe nǹkan oṣù. Rárá o, ó lè ṣe kó tó pọ́dún 10, ó sì lè kọjá ọdún 10 kó tó di wípé yóò ṣe. Àti pé nǹkan oṣù tó jáde, ẹ̀jẹ̀ tó jáde lára rẹ̀ ń tọ́ka sí pé òun náà ti di obìnrin nù, ó ti dẹni tó bàlágà. Tá bá ń sọ nípa obìnrin, àwọn ọ̀nà oríṣiríṣi la fi mọ̀ pé ọmọ yìí ti bàlágà. Lára ẹ̀ ní wípé tó bá ti lè ṣe nǹkan oṣù, òjíṣẹ́ náà ọba sallallahu alayhi wa sallam sọ pé la yaqbalu Allahu salata haidin, Ọlọ́run bò ní tẹ́wọ́ gba irun tí obìnrin ti ń ṣe nǹkan oṣù tó bá kí lóǹgbà tí ó bá ti da nǹkan borí. Yẹn ni pé tóbìnrin ó bá tí bàlágà, irun rẹ̀ ò ní jẹ́, tóbìnrin ó bá tí bàlágà, ẹ̀sìn ò tí ì di ọ̀ranyàn fúnrú obìnrin bẹ́ẹ̀. La yaqbalu Allahu salata haidin illa bi khimarin. Yẹn ni pé ń tọ́ka sí pé obìnrin tí ó bá tí bàlágà o, irú obìnrin báwọn irun kíkí kò tí ì di túláàsì fúnrú obìnrin bẹ́ẹ̀. Nǹkan ọ̀kọ́ nu. Nǹkan ẹlẹ́ẹ̀kejì ni pé yálà ọkùnrin ni o àbóbìnrin ni o, tó bá ti lè dọmọ ọdún 15 ó ti bàlágà nù. Ó bá ti lè dọmọ ọdún 15 ó ti bàlágà nù. Ẹ̀ẹ̀kẹta, tó bá ti di pé ọmọkùnrin àbọ̀mọbìnrin ó ń sùn, ó ń lálàá, ìgbà tí ó lálàá òun àtobìnrin àwọn jọ láṣepọ̀, ìgbà tí ó jí ara ẹ̀ tutù, màníyù ó ti yí lára, tá a mọ̀ sí ihtilam, irú ọkùnrin àbóbìnrin báwọn òun náà ti bàlágà nù. Bákan náà, tó bá di pé obìnrin bá ti lé ń gúnyàn, tọ́yẹ̀ ń yọ síta tí gbáyà rẹ̀ ti ń ga, irú omi báwọn òun náà ti bàlágà nù. Èyí tó wá kẹ́yìn bẹ́ẹ̀ ni wípé tó bá di wípé irú oorun tí ń jáde lórí wa yìí, tó bá di tí ń jáde ní abẹ́ wa, so irú ọmọ báwọn á gbà wípé ó ti bàlágà nù. Ọmọ tó bá ti á rí báwọn, ẹ jẹ́ á kọ́ lẹ́kọ̀ọ́ ẹ̀sìn dáadáa, ẹ jẹ́ á kọ́ ní àwọn nǹkan tó jẹ́ halal ká jẹ́ ó mọ̀, àwọn nǹkan tó jẹ́ haram ká jẹ́ ó mọ̀, kó lè bá a máa ṣe ọ̀wọ́n tọ́lọ́run bá ń fẹ́, àwọn tọ́lọ́run bá ò fẹ́, kó lè bàa jẹ́ wípé yóò lè jìnnà sí i. Ẹ̀ǹgbà tá a ti á gbọ́ nípa eléyùn, ọ̀dà tó bá ń sọ nípa mudatul haid, yẹn ni pé ọjọ́ mélòó òun lóbìnrin òní yóò fi ṣe. Èyí tó tẹ̀wọ̀n jùlọ ni wípé kò ní pé àsìkò kan, kò í ṣe pọ́jọ́ kan, ó lè jọ́jọ́ kan, ọ̀sán kan, òru kan, ó lè jọ́jọ́ mẹ́ta, ó sì lè má tó bẹ́ẹ̀. Ó lè jẹ́ pé àkókò péréte kan ní ọkàn fi ṣe. Yẹn ni pé tóbi bá ti lè rí nǹkan oṣù, ó rí láàárọ̀, ọ̀sán, ó sì mọ́wọ́ dúró, ọgbẹ́ fúrú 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 fúrú, ó ti ṣe nǹkan oṣù nù. Tó bá sílẹ̀ kí níbẹ̀, Oṣù kejì, oṣù kẹta, àti pé àádá tiẹ̀ ní wípé kò ní lo ọjọ́ tó pọ̀ tí ó fi máa ṣe nǹkan oṣù nìyẹn. Yẹn ni wípé tá bá ń sọ nípa mọ́dà, iye ìgbà mélòó, àsìkò mélòó, ọjọ́ mélòó, ọ̀sẹ̀ mélòó lobìnrin lò tí ó fi ṣe nǹkan, èwo ló kéré jù ní ọjọ́? Èyí tó kéré jù ó lè jẹ́ láàdọ̀ láàrin bí ìṣẹ́jú kan méjì kó sì ti ṣe nǹkan oṣù, kó ti dá wáyé, ó ti lóṣù míì, ó lè wáyé bẹ́ẹ̀, ó sì lè jẹ́ ọjọ́ kan. Ṣùgbọ́n èyí tó wọ́pọ̀ jù ni pé ọ̀pọ̀lọpọ̀ obìnrin tí ó bá ṣe nǹkan oṣù lálàfo ọjọ́ 6 àbí ọjọ́ 7, àlàfo ọjọ́ 6 àbọ̀jọ́ 7, ètò wà gọ́ọ́líbù, ètò borí jùlọ nù. Bómi wá ṣe nǹkan oṣù ọjọ́ keje ọ̀dá, ọjọ́ kẹsàn-án, ọjọ́ kẹwàá, tó bá ti lè pọ́jọ́ 15 tí ó bá ti lè dá, ó ti di istihadọ̀nù. Irú omi bẹ́ẹ̀ yóò lọ wẹ̀, yóò máa bá ìrun lọ. Táyípa bá ń gbàwẹ̀ lọ́wọ́ ni àwẹ̀ rẹ̀ náà yóò bẹ̀rẹ̀ sí ní máa gba àwẹ̀ rẹ̀. Ṣùgbọ́n kó lọ rọ́jà àtọ̀bí fil mustashfa, kó lọ sílé ìwòsàn pé tọ̀ ẹ̀jẹ̀ mi ọ̀dà mọ́ o, kí ni tá a ṣe sí o. Nínú hadith, òjíṣẹ́ náà bá sallallahu alayhi wa sallam ó ń sọ fún sọ̀hábíyà kan, ìkànnì àwọn sọ̀hábíyà lóbìnrin, orúkọ rẹ̀ a máa jẹ́ Hamanatu bintu Jahsh. Ó wá sọ́dọ̀ òjíṣẹ́ sallallahu alayhi wa sallam. Màmá yìí ọjà tó ṣe pé àwọn ọjọ́ tó pọ̀ ní fi máa ń ṣe nǹkan oṣù, ọjọ́ 15 kọ̀ mà dá, ọjọ́ 16 kọ̀ mà dá. Ó bá lọ sọ́dọ̀ òjíṣẹ́ náà bá sallallahu alayhi wa sallam, ànábì wa sọ fún wípé fatahayyadi sittata ayyamin aw sab'ata ayyam fi ilmillah. Tó yọ máa kápò ń ṣe nǹkan oṣù lálàfo ọjọ́ 6 sí 7 nínú mọ́ Ọlọ́run. Thumma ightasili, tọ́jọ́ 6 méje tó bá ti àárẹ̀ kọjá tí ọ̀dá àjẹpẹ́ ya lọ wẹ̀nú o. Sínú hadith làwọn afáàtì àfà jáde wípé èyí tó pọ̀ jù tó wọ́pọ̀ nínú àsìkò tó lè máa ṣe nǹkan oṣù láàrin ọjọ́ 6 sí ọjọ́ 7 òní. Omi tí wọ́n ń ṣe nǹkan oṣù, àwọn nǹkan wo ló jẹ́ èèwọ̀ fún tí ò gbọ́dọ̀ ṣe, tàbí àwọn nǹkan wo ńlá gbọ́dọ̀ fi lọ obìnrin lásìkò tí bá ń ṣe nǹkan oṣù lọ́wọ́? Àwọn àáfàá kà á ó tó bíi mélòó kan. Nǹkan àkọ́kọ́, yamna'u al-haid fa'ila salati. Obìnrin tí báyìí lè ń ṣe nǹkan oṣù lọ́wọ́, èèwọ̀ ni o, kò gbọ́dọ̀ kírun o. Tó o bá wá kírun pé à ábídà ni mí, èmi ò lè sí kí n má jọ́sìn fọlọ́run, báwo lè àṣà pé nǹkan oṣù kan ní tó o bá kírun, èkíní kò ní jẹ́ tẹ́wọ́gbà. Ẹ̀ẹ̀kejì wa ni pé àǹtí àfimá ẹlẹ́ṣẹ̀ ni ọ́, ó ti yapa ìlànà tí Islam tó gbé kalẹ̀, ó ti yapa ẹnu. Yẹn ni pé obìnrin tí bá ń ṣe nǹkan oṣù lọ́wọ́, èèwọ̀ ni, kò gbọ́dọ̀ kírun, kò gbọ́dọ̀ ṣe náfìlà, kò gbọ́dọ̀ kírun tó jẹ́ ọ̀ranyàn. Kódà lọ́jọ́ ọdún ó lè lọ sí yídì ni, kò gbọ́dọ̀ wá kírun. Kódà yóò jìnnà sí mùsọ́lá, yóò jìnnà síbi táwọn èèyàn tí wọ́n ti fẹ́ jọ́sìn fún Ọlọ́run Ọba. Ṣùgbọ́n wọ́n fẹ́ kó náà lọ níbàámu sí àṣẹ ìtọ́wá látọ̀dọ̀ jíṣẹ́ Ọlọ́run Ọba sallallahu alaihi wasallam, níbàámu sí àléfì Ummu Atiyya radiyallahu anha pé lóòjọ́ ọdún Ànábì pa á láṣẹ gbogbo apátápátá oníkájáde tẹ̀lé àwọn tí wọ́n ṣe nǹkan oṣù, ṣùgbọ́n àwọn tí wọ́n ṣe nǹkan oṣù báyìí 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 báyìí, Ànábì ṣàlàyé pé tó àwọn ó jìnnà sí ibi tẹ́ ẹ ti ń kírun, kì í ṣe pé àwọn ò bá yín kírun. Nǹkan àkọ́kọ́ òun lélẹ́yìn. Nǹkan ẹlẹ́ẹ̀kejì ni pé yamna'u wujuba salati, ẹ̀jẹ̀ olóṣooṣù ìmáa ń kọ̀ fóbìnrin ìpa dandan ìrun. Ìkíní aléwọ̀ ní kó kírun ìrun tá a tún wá ní kó má kírun, èèwọ̀ kìí ṣe dandan tún ní ìrun ló tún jẹ́ fún un. Yẹn ni pé àwọn ọjọ́ tó fi ṣe tẹ́yẹ ṣe haidọ̀, báwọn ọjọ́ ń bá lọ tán tó di pé ó mọ́ra, kò ní í san àwọn àrùn tí ò kí lálàfo àsìkò, kò ní í san padà. Níbàámu sí hadith mama Aisha radiyallahu anha, wọ́n ní kunna nahid fi ahdi rasulillahi sallallahu alayhi wa sallam fanu'maru biqada'i sawm wala nu'maru biqada'i salah. Nígbà yí Ànábì sallallahu alayhi wa sallam, ajẹ́ntì máa ń ṣe nǹkan oṣù, tá bá ṣe nǹkan oṣù, wọ́n máa ń pa wá láṣẹ pé ààwẹ̀ tá a gbà lásìkò tí a fi ń ṣe nǹkan oṣù lọ́wọ́, ààwẹ̀ wọn ò ní ká dá padà. Ṣùgbọ́n wọn kì í pa wá láṣẹ wípé ká dárun padà. Ṣẹ̀ríà Islam máa dá o. Tí wọ́n bá ti àṣọ pé kómìnira máa dá ìrun padà, ó lè jẹ́ kẹ́lòmí òkú ònú ẹ̀sìn o. Bẹ́ẹ̀ lọ́jọ́ 10 níbi ń ṣe nǹkan oṣù, àwọn ní kó kírun wákàtí márùn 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 márùn, yóò máa jẹ́ bí 50, so yóò lè lára. Ṣẹ̀ríà Islam, ṣẹ̀ríà tí tó ṣe pé ìrọ̀rùn máa ń fẹ́ fún wa, ò ní í ṣe. Pẹ̀lú ògo Ọlọ́run ọba, ìjókòó tí ń bọ̀ lágbára Ọlọ́run ọba, ẹ̀já tún tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ ibẹ̀ láti láǹfààní láti ṣe àwọn àlàyé lẹ́kùnrẹ́rẹ́ nípa tí à ń bá bọ̀ yìí.
Abẹ́lẹ́ wọn subhanahu wa ta'ala, èmi ní ń wá o, ẹ̀yin náà ní ń bá a. La hawla wala quwwata illa billah. Ọmọ ẹ̀yin náà Islam Abdulrahman Ọlálékan Muhammad al-Awwal, ma'as salama.